Hello, mò ń gbọ́ ọ báyìí. Kò sí àrí bẹ́ẹ̀ mọ tó ṣẹlẹ̀ bí sáfìsì yẹn ò wà dánú ilé ni. Bọ́ọ̀ ni? Ah, kí n sọ́ọ̀bù fún ọ. Kì í ṣe pé mi ò wá lè sọ́ọ̀bù fún ọkọ ìyá mi. Ọkọ ìyá mi kì í ṣe pé n lè sọ́ọ̀bù fún ọ. Ó mọ̀. Ọmọ mẹ́ta, ó sáà mọ àwọn ọmọ tí mo gbé ń jó jẹ́ kí ní àná nísàlẹ̀ ẹbọ búùsì ibẹ̀. Wọ́n ti sọ di ṣúùsì ní ìsìn, ṣúùsì ní jẹ́ ní ìsìn. Àwọn ọmọ mẹ́ta náà tí mo gbé ìkànnù wọn ló pè mí ó ní ṣọ́ọ̀bù fáwọn ìkànnù náà, gbogbo wọn rẹ́rìn pọ̀ ní fídíò kọlù bá wẹ̀ kí ní ìṣe àdàpọ̀ orí tèmi náà bá wú bí mo ṣe á ṣọ́ọ̀bù fún wọn. Ọlọ́run, wọn pè mí ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn ní mọ́tò gbà wọn, wọ́n sì kú. Ó fún o kò yẹ ọmọ tí mo tún wá ṣọ́ọ̀bù fún lọ ìtò wà burú jáì tó burú jáì lọ́rọ̀ náà ni kó wá máa wo sí Ọlọ́run o, kó máa wo sí Ọlọ́run o. Ọmọ tí mo tọ́ ṣọ́ọ̀bù fún ní ọ̀sán òní oná tó wá sọ fún mi pé ó ra sun ọ̀sán fẹ́rẹ́fẹ́ kò bá tó ń jí mọ́ ẹ lọ so sì nídìí ṣọ́ọ̀bù ó sọ̀rọ̀ ní ọmọ yẹn ẹ lọ so sì nídìí ṣọ́ọ̀bù ẹ ló ló wá fẹ́ ṣiṣẹ́ di nọ́mbà rẹ̀ ẹ lọ ó fẹ́ kú kékeré bó èlé sí ẹ sí máa ń sẹ́nu sọ́fọ̀ mi àwọn ọmọ ságíságí táwọn fi ságí òfò ẹ̀yàn ọmọ mi